Hello. Ẹ káàárọ̀ sir. Yes sir. Yes sir. Yes sir. A dẹ̀ kú ìsìn rékọjá náà. Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir. Ọ̀run ẹ̀ṣin yẹn dùn mí gan. Wọ́n mọ̀ ọ̀run náà. Ẹ̀hẹn. Ṣé ẹ rí dédé owó rẹ̀ fi para rẹ̀ fi gbà náà wá ẹ̀ ní ṣọ́ọ̀ṣì rékọjá? Tí mo fọ̀ ṣé ẹ má sọ wá di ọmọ yahoo. Ẹ ti di wáyáwáyà. Ṣé ẹ máa wọ dédé owó inú àkáùntì wa tán? Ó ti pọ̀ jù kí dẹ̀ ṣe. Ṣé torí knockdown? Àwa fẹ́ bínú gbá dédé náà tán. A ò ga o. Yóò jẹ́ sọ́fọ̀ ẹ̀ gbowó pata, ẹ̀ gbowó Sunday collection, ẹ̀ gbowó singlet. Kẹ́tù gbàna owó kọ́lé. Ẹ jọ ṣé dédé ọjọ́ Sunday rẹ̀ ń kọ́lé dán? Ẹ jọ dédé orí mi tí ń dáná tí gbà kókó mi ò ti dé rí mi fi wà. Dédé náà ẹ bá mi gàdá náà jọ. Wẹ́n mọ iye náà. Máa wá. Àbí kẹ́ sọ, ẹni dá padà. Ó dà mí pé ẹ fẹ́ jẹ́ kí n pé eriwo yà sí wọn. Eriwo yà, wọ́n á yà sọ́dọ̀ wọn. Wọ́n á jẹ́ wọn yẹ́mẹyẹ́mẹ. Wọ́n mọ ohun ṣe wọn. Ẹ jọ dédé owó yẹn ṣé kẹ́ bá mi gàdá ẹ jọ. Mi wá ṣọ́ọ̀ṣì mọ́, mi lọ ṣọ́ọ̀ṣì mọ́. Òṣùgbò ń dẹ̀ máa ṣe. Òṣùgbò dùn. Lóṣùgbò, ẹlẹ́dẹ̀ ọ̀fẹ́ rán pín bẹ́ẹ̀. Ẹran ọ̀fẹ́, owó ọ̀fẹ́. Lánàá lánàá rè. Òṣùgbò rán ṣe. Ìrẹsì ọ̀fẹ́. Dédé náà ọ̀fẹ́. Òṣùgbò wọ́n ń dáwó. Tọ́. Ta ta ta. Wọ́n ń dáwó kọ́bọ̀. Ẹ́. Ẹ́. Kẹ́ sọ. Má para wọn ẹ̀. Ẹ jọ, mi waste time, máa wá ṣọ́ọ̀ṣì náà, màá gbà. Ṣé ẹ gbọ́, Òṣùgbò dùn, Òṣùgbò mi dẹ̀ máa ṣe. Ah, dédé ọ̀fun yẹn ò tí ń pọ̀ jù ní tèmi. Ẹ ṣé gan. Ó dàbọ̀.